Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, wonder shall never end, my people. One of the Yoruba man don come outside, my people, to come outside to come talk to Yoruba actor, actress, and some of the musicians wey be say they keep quiet. Many of them wey be say they near Sunday Igboho before, as they arrest Sunday Igboho, wey be say they see say Sunday Igboho dey pass through some stress right now. They shift back, they dey do as if say they no know Sunday Igboho. Say wetin Sunday Igboho dey fight for no be for their own sake. And Sunday Igboho na Yoruba person dey fight for. They say this Yoruba actor and actress, many of them matter wey no reach anything, they go put am for it, they go start to dey come outside, say they come outside, they come outside, they talk about why this one go go against Iyawero, e go go against that one. But the true matter wey be say go help their own people, people wey be say dey watch their film, wey make them dey where e dey so, because Sunday Igboho dey fight for the people wey be say be Yoruba people wey be say dem dey suffer, dem dey oppress them. And the same Yoruba people wey be say dem be Yoruba actor, actress, both their Yoruba Fuji musician, all of them keep mute. Wey be say dem no even talk anything about Sunday Igboho arrest. Dem no even wan even come outside to come involve themselves. They say some of Obas of Yoruba land don dey come outside, come dey talk, you know, dey make move. But these Yoruba celebrities wey be say dem, most of them na im lead Yoruba people for where they dey to. So, because when they wan vote, many of the Yoruba musician, Yoruba Fuji musician, and this Yoruba, some of the Yoruba actress, na dem dey come outside, dey fund music, forge music for Buhari because of their own pocket. But they no even realize say, what about the poor people wey be say they dey? They no remember say, ah, these poor people, wetin this person wey be say we dey vote for go fit do for our people, our Yoruba people. But many of them na im dey vote for this Buhari, dey come outside, dey follow Buhari, dey sing for Buhari, say na Oga Bubu na im make dem go vote for everything. They bring music come outside, the same Yoruba actor and actress dem. And now it is time for them to speak. Since wey be say the Oga Bubu don enter, things no go front good again. E dey worse every day by day. The Fulani, dem dey silence the Yoruba people, dem dey take over their land. The one wey get house dey run comot for their house. And these people no get power to fight the Fulani back. And now, Sunday Igboho wey come speak for them, they still, them wey no fit speak for Yoruba people, they still do wetin. Sunday Igboho still come outside, come dey fight for him people, they arrest am. But dem no still fit talk say dem wan come outside to come speak about Sunday Igboho release. Say, see wetin the government dey do to Sunday Igboho, e no make sense. Now, so my people, make I leave una, make una hear from this Yoruba man mouth wetin e talk about Yoruba actor and actress, how they take keep quiet on top of Sunday Igboho matter, wey be say they even dey do as if Sunday Igboho no be Yoruba, like say the fight wey Sunday Igboho dey fight for, e no concern them. So my people, make I leave una, make una hear from this Yoruba man mouth, and make una no forget to let me know wetin una think for the comment section, my people.
Our Yorùbá artists, mo mean àwọn musicians and àwọn actors, oríṣiríṣi àwọn èèyàn, àwọn tó jẹ́ pé tó wà nínú entertainment industry tó jẹ́ Yorùbá, ọ̀rọ̀ yìí náà kàn yín náà. Ọ̀rọ̀ Sunday Igboho tí everybody ń sọ lọ́tùn lósì yìí náà, ó kàn yín. Gbogbo wa, èdè Yorùbá là ń sọ. Ibẹ̀ la ti ń rí púpọ̀ ní owó tá à ń rí. Ibẹ̀ la ti di olókìkí. Ibẹ̀ làwọn èèyàn ti mọ̀ wá dáadáa. Ibẹ̀ la ti ń pawó wa. Tá a bá sọ pé ọ̀rọ̀ yìí ò kàn yín náà, kò sẹ́ni tí ò kan gbogbo ọ̀rọ̀ yìí. Ká má tiẹ̀ rí èèyàn kan àbí méjì tó tiẹ̀ jáde tóun náà tiẹ̀ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Kò ń ṣe gbogbo àwọn tó wà níbí báyìí náà ló mọ Sunday Igboho náà. Púpọ̀ nínú ẹ̀yin tó yẹ pé artist yìí lẹ tún mọ́ Sunday Igboho dáadáa, lẹ gbowó, lẹ ṣe gbogbo ẹ̀, lẹ máa ń lọlé, lẹ máa ń kì í. Tó bá pé lè ní sí yín, bóyá òun fẹ́ sílẹ̀ àbó òun fẹ́ ṣe kíní kan ni, gbogbo yín ẹ ti rọ̀ débẹ̀, ẹ ti ra èdè, ẹ ti ra aṣọ, ẹ ti ṣe gbogbo ẹ, ẹ ti débẹ̀. Ìwé à bàbá dámì, ẹ ti máa pè é. Ó wá di pé gbogbo nǹkan báyìí ṣẹlẹ̀, kí gbogbo yín wá dákẹ́ kẹ́ ẹ má sọ nǹkan kan. Ẹ má jà máa ṣe bẹ́ẹ̀. Tó bá yá, ẹ máa láwọn èèyàn ń bá àwọn artist. Tó bá yá, ẹ máa láwọn èèyàn ń bá àwọn tó wà ní entertainment industry. Nígbà tó jẹ́ pé nǹkan tó dàbí pé tẹ bá ti rí owó lọ́wọ́ yẹn, owó yẹn gangan lẹ fẹ́ gbà, ẹ tiẹ̀ ní mọ bí ènìyàn ṣe ń live, kówó yẹn bá ṣáà ti dọ́wọ́ yín ni. Ọ̀rọ̀ yín náà wá dàbí ọ̀rọ̀ ọlọ́pàá. Torí mo rí pé kò sí ìyàtọ̀ nínú ẹ̀yin àtàwọn ọlọ́pàá rárá. Nǹkan ṣẹlẹ̀ tà ìṣẹ̀lẹ̀.
Everybody nǹkan jáde, àwọn tó mọ̀ ọ̀rọ̀ sọ gan, àwọn tí ò mọ̀ ọ̀rọ̀ sọ, àwọn tó sọ tátàtà gan, àwọn tó tètè, àwọn tí yóò gbọ́dẹ̀ gan, gbogbo wọn jáde. Kó tó di pé àwọn tó tún wà ní Kútọ́nù níbi nínú àwọn náà tún ṣe fídíò. Ká máa rí kankan nínú gbogbo àwọn ọmọ Yorùbá tó jẹ́ pé àwọn actor and actresses àtàwọn olórin, musician, wọ́n tiẹ̀ lè fẹnu gbé pé, "Ah, ẹ jẹ́ ká náà sọ nǹkan." Ṣé báwọn ọba kọ̀ọ̀kan náà ti ń jáde, wọ́n ti ń sọ̀rọ̀. Táwọn èèyàn bá sọ̀rọ̀, ẹ̀ máa ní ṣáàtìsì kò kàn wọ́n, iṣẹ́ wọn ló ń ṣe, iṣẹ́ wọn ló ń ṣe náà, àmì lè part of iṣẹ́ wọn ni. Ṣé gbogbo bí ìlú wa ṣe rí sìn, ṣé àwọn náà contribute síbẹ̀ ni? Àwọn náà ṣá campaign nígbà tó ń ṣe election alákọ̀ọ́kọ́ àti ẹlẹ́ẹ̀kejì. Wọ́n convince gbogbo wa, everybody, tó yẹ pé nǹkan tó ń sọ fún wa, gbogbo ẹni gbogbo wa náà tẹ̀lé. Irú ẹ̀rù eléyìí náà irú ẹ̀ ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Wọ́n wá dákẹ́, wọn mí pín gbígbé, kò tiẹ̀ sí nǹkan kan tó ṣẹlẹ̀. Àmọ́ tí kìíní bá wà successful sí, tó má ti gbà tán, ẹ̀yin lẹ kọ́kọ́ máa lọ síbẹ̀, lẹ kọ́kọ́ máa lọ ṣe, lẹ máa lọ kọ́kọ́ ní pé ẹ fẹ́ ṣe show, ẹ fẹ́ ṣe parade o, ẹ fẹ́ fi orúkọ ẹ̀ ṣe fíìmù o, kọ́ ba lè mọ̀ pé ẹni yìí ó ti jà fún gbogbo wa nípa tí ó dẹ̀ rí nǹkan gbà. Ṣé gbogbo nǹkan tó yẹ kó yẹ ká máa ṣe bẹ́ẹ̀? Ẹ̀yin artist wa, ẹ̀yin olórin wa, ẹ̀yin Nollywood actor and actresses wa, ẹ jọ̀ọ́, ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi lẹ̀kẹ̀ sọmọ lẹ́lòmíì. Èèyàn wa ní Yorùbá kan náà lájọ ń sọ. Ẹ jẹ́ agbárùkù tí kò ń jẹ́ pé kẹ́ campaign pé kinní kan kinní kan, ẹ jẹ́ kó ra tì ká tiẹ̀. Kò ń jẹ́ gbogbo èèyàn ló máa support Yorùbá Nation, agreed. Gbogbo wa kọ́ la máa support ẹ̀. Mi kò hàn force yẹn pé kó support ẹ̀. Èmi gan láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, mi ò support ẹ̀ lọ títí. Àmọ́ gbà tó yẹ èmi náà reason pé, ah, nǹkan táwọn ẹni yìí ń sọ, ó ń jọ òótọ́ náà ni, torí gbogbo ẹ̀ náà là ń fojú wa rí. Àmọ́ bó ṣe kan àwọn èèyàn, bẹ́ẹ̀ ló ṣe kan ẹ̀yin náà. Ṣé bí fíìmù yìí ṣe ń tà náà ló ṣe ń tà mọ́ ni? Kò dàbí ti tẹ́lẹ̀ mọ́. Gbogbo wọn ti ń dojú ó ṣe gbogbo ẹ̀. Àmọ́ tá a bá fi pé ká fi kíní ká tó láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, kò ní lọ sókè, kò dẹ̀ ní lọ síbi tá à ń fẹ́. So gbogbo nǹkan yìí, kò sẹ́ni tí ò affect, ó affect ẹ̀yin náà. Àmọ́ àwa ní dákẹ́ ká máa wò. Gbogbo yín lẹ campaign nígbà tí gbogbo yín lẹ convince gbogbo wa náà. Nǹkan tó yẹ ká ṣe, ẹ̀yin lẹ jẹ́ ká ṣe. Gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ nígbà yẹn, gbogbo ẹ̀ náà la múlò nígbà yẹn pé ká máa dìbò àdẹ dí. At the end of the day, gbogbo wa náà la jọ ń jìyà yìí. Àmọ́ èèyàn kan tó tún wá ṣe gbé nǹkan bá bó tẹ̀ jẹ́ pé wọ́n ní pé bó ṣe sọ̀rọ̀ yìí, ó ti ṣe kò dáa jù, ó ti harsh jù. Kò ń ṣe pé kẹ́ ẹ support pé bó ṣe, at least kẹ́ tiẹ̀ feel concern pé, ah, àwa náà a rí pé nǹkan tó ṣe lè bọ́ ẹ̀mọ́ ẹ̀yin. Ẹ jọ̀ọ́, ẹ forí jì àwọn tó wà nílẹ̀ yìí. Ẹ jọ̀ọ́, tó fi pa àwọn nílé ẹ̀, tó fi arrest wọn, tó fi kó wọn lọ sí Àbújá, tó fi ṣe gbogbo wa wá mute ìyẹn wà actor a lè kàn kankan bíi pé kò kàn wá. Àmọ́ tó bá jẹ́ pé ó fẹ́ sílé lẹ́ni ni o, tó bá pé ó fẹ́ promote yín nìyí o, gbogbo ilẹ̀ máa dàgùrù ló sọ pé à ń jọ̀fẹ́ gìrìgìrì nílẹ̀, à ń jọ̀fẹ́ wọ́n ní à ń jọ̀fẹ́ kú ààrẹ nìkan kan. Kò ń ṣe pé àwọn èèyàn dìde, àwọn èèyàn dìde, àmọ́ àwọn èèyàn tí ì dìde tó gẹ́gẹ́ bí irú ẹ̀yin, torí pé ọ̀rọ̀ tẹ́yin bá sọ, àwọn èèyàn fẹ́ gbọ́. Ẹ jọ̀ọ́, kò ń ṣèjà o, àmọ́ díẹ̀díẹ̀ ó yẹ ká máa fúnra wa ní respect kankan lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ jọ̀ọ́, ẹ̀yin actor and actresses, kò ń ṣe nítorí èní o, nítorí ọ̀la. Torí tẹ bá máa jáde, tẹ máa fẹ́ campaign fáwọn èèyàn, ọlọ́mọ ẹ̀ka àwọn èèyàn sọ yín lọ́sìkò pa ọ́. Torí ibi tó yẹ kẹ́ ti jáde tẹ́ ẹ sọ̀rọ̀ yìí, tẹ bá fẹ́ jáde kẹ́ fẹ́ campaign fún yàn, òkú lọ́mọ máa fi lé yín káàkiri. Ọlọ́run ọba.